Láti Èkó ni Celestine ti kó ayédèrú náírà tuntun lọ sèkìtì, àwọn Àmọ̀tẹ́kùn ló mú un. Owó náírà tí kò tí ì pẹ́ rárá tí wọ́n ṣe jáde ní àwọn kọ̀lọ̀rànsí ẹ̀dá kan tí ń ṣe ayédèrú rẹ̀, tí wọ́n sì ń lo àǹfààní pé owó ọ̀hún wọ́n níta láti ná an fún àwọn aráàlú tí kò bá fura. Irú rẹ̀ ni ọmọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Celestine Nwoha ṣe. Láti ìlú Èkó ló ti kó ọ̀pọ̀lọpọ̀ ayédèrú owó náírà tuntun lọ sí Èkìtì láti máa ná lọ́hùn-ún, ṣùgbọ́n ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi pẹ̀lú bó ṣe kó sí páńpẹ́ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ni wọ́n bá fọwọ́ òfin mú ọkùnrin ẹni 40 ọdún ọ̀hún. Nígbà tí wọ́n ń fìbéèrè pò ó nífun pọ̀, Celestine ní ọmọ bíbí ìlú Ihiala nípínlẹ̀ Anambra lòun. Ó jẹ́wọ́ pé òun ti ná nínú owó náà ní ọjà ńlá kan tó wà ní Òmùhó Èkìtì. Bákan náà lòun ti ná ayédèrú owó ọ̀hún fún àwọn tó ń lo máṣíìnì kékeré láti fi sanwó, ìyẹn àwọn oní POS. Ó ní oníṣòwò lòun, láti ìlú Èkó lòun sì ti máa ń lọ sí Ìsànlú nípínlẹ̀ Kogi láti ra obì àti orógbó. Nígbà tó ń ṣàlàyé bó ṣe kó sí ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn, ọmọkùnrin yìí sọ pé ìlú Èkó lòun ti ń bọ̀ lọ́jọ́ náà, ṣùgbọ́n òun dúró ní Òmùhó Èkìtì. Lásìkò tí òun fẹ́ẹ́ ná ayédèrú owó náà fáwọn oní POS ní àṣírí tú. Ibẹ̀ ni wọ́n sì ti ránṣẹ́ sí àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tí wọ́n fi mú òun pẹ̀lú ayédèrú owó náírà tó wà lọ́wọ́ òun náà. Nínú àwíjàre rẹ̀, Celestine ní òun kò mọ̀ pé ayédèrú ni owó náà. Ó ní ọwọ́ oníbàárà òun kan lòun ti gbà á nílùú Èkó. Nígbà tí wọ́n ń ṣe àfihàn àfúrásì yìí ní olú iléeṣẹ́ wọn tó wà ní Adó-Èkìtì, ọ̀gá ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn náà, ajagun-fẹ̀yìntì Joel Kọ́mọláfẹ́ sọ pé àwọn èèyàn ìlú Òmùhó Èkìtì tí wọ́n ń ṣiṣẹ́ POS ni wọ́n ta àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn lólobó nípasẹ̀ ìgbésẹ̀ ọkùnrin náà. Ó ṣàlàyé pé ní kété tí àwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ni àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn lọ síbẹ̀, wọ́n sì bá ọ̀pọ̀lọpọ̀ ayédèrú owó lọ́wọ́ ọ̀daràn ọ̀hún. Kọ́mọláfẹ́ ṣàlàyé pé ọmọkùnrin náà ti wà lákàtà àwọn, àwọn yóò sì taari rẹ̀ sí àwọn ọlọ́pàá ní kété tí ìwádìí bá parí lórí ọ̀rọ̀ náà. Ó wáá kìlọ̀ fáwọn èèyàn àwùjọ láti yẹra fún àwọn oníjìbìtì tí wọn yóò máa lo àǹfààní owó tó wọ́n nígboro láti gbé ayédèrú owó wàá bá wọn.